Má jẹ́ ń gbọ́ pé fáànù ń bẹ́nu ilé rẹ o, abẹ̀bẹ̀ ọlọ́wọ́ làwọn sàábé ń lò ó. Àbí ìbádà kọ́ ni kó o fẹ́ atẹ́gùn sí rẹ lára? Ṣé kìí ṣe ìbádà? Tó bá ti jẹ́ ìbádà, dákun, wọ́n ń ta abẹ̀bẹ̀ ní sábó, Haúsá ń kiri ẹ̀ káàkiri. Ìyẹn náà ni kó o máa lò, kó o lu ọwọ́ onísúná o. Má bá wa ṣí àfáànù òyìnbó ló ṣe léyìí o. Kéèyàn máa jẹ́ tiẹ̀, àfọ̀ lọ́wọ́ kó máa jẹ́ tiẹ̀. Ṣùgbọ́n títa àwọn kèfèrí tá a bá ń bá lọ ni pé ooru mú Umaru, odidi khalifa gbogbo mùsùlùmí ayé, ooru mú, the president general of the Muslim world tí ò ní ráìvà, ooru mú òun lọ́sàn-án gangan. Ó wá pe ẹrú kan pé dákun, máa fẹ́ atẹ́gùn sí mi lára. Ẹrú bá sì ń fẹ́ atẹ́gùn sí mọ́wù lára. Nígbà tó fẹ́ sàá díẹ̀ ni ògbé bá ń ta ẹrú, ni abẹ̀bẹ̀ bá jábọ́ lọ́wọ́ ẹrú. Umaru ò sùn lọ, mọ́wù náà bá mú abẹ̀bẹ̀ ní bá ń fẹ́ sí ẹrú lára. Allahu Akbar. Lọ́ọ̀ka nínú Minhajul Muslim, Abubakar Jazairi ó mú wá ń bẹ̀ nígbà tí ń sọ nípa bí àwọn sọ̀hábà ṣe practice Islam tó ń ti pé agbára sì ń bẹ lọ́wọ́ wọn, wọn ò ṣe agbára lò. Ẹrú lásán lásán, odidi president gbogbo mùsùlùmí, kó sì máa fẹ́ atẹ́gùn sí lára. Ẹrú ń wá tají, ọfẹ́ ní kìlọ̀ ìyanu pé tòun ti bọ́ òun lónìí, tòun ti bọ́ òun lónìí. Ahmadu ní kí ló mú ọ, kí ló ń wáyé tó fi ń ṣe báyìí? Ó ní èèwọ̀ ni tó ṣẹlẹ̀ yìí. Ó ní kí lè wọ̀, kí ni èèwọ̀ ń bẹ? Kí ló sọ di ẹ̀tọ́ pé kí wọ́n fatẹ́gùn sí mi lára, tó wá sọ di èèwọ̀ fún mi láti fatẹ́gùn sí wọ̀ lára? Ṣé wọ́n kì í ṣe ènìyàn ni? Islam àwọn sọ̀hábà nù tí wọ́n ń sọ pé Islam bẹ́rùnbẹ́rùn ni. Wọ́n wá fẹ́ equate Islam sí Boko Haram tó ga sí pé àwọn bàbá yín ni wọ́n lọ kó àwọn kan jọ, wọ́n kó wọn jọ, wọ́n lẹ́yìn yìí ẹ̀yẹ́ máa jẹ́ Boko Haram, kẹ̀sì máa han Nàìjíríà léèmọ̀. Ìyẹn lọ, àwọn yẹn lọ wá fẹ́ sọ di Islam má wà lọ́wọ́. Ní èwo nu wọn ló mọ kí ń gbàjẹ́ ń gbá wọn mú? Èwo nu wọn ló lè ka fatia? Ìbí àwọn èèyàn yìí náà ni, ìbáwọn èèyàn yìí náà kọ́ ni. Nígbà tí ayé ń bẹ nínú òwò ẹrú, kò sákọọ́lẹ̀ pé mùsùlùmí kan fowó ra ẹnìkan rí láti sọ̀dẹ̀rú. Ṣùgbọ́n tó wà lákọọ́lẹ̀ ni pé mùsùlùmí yóò fi owó ra ẹrú kúrò lóko ẹrú láti sọ di olómìnira. Ẹrú ojú ogun tí wọ́n bá kó tó bọ́ sọ́wọ́ àwọn mùsùlùmí, tó wá bọ́ sọ́wọ́ ẹlẹ́hàá, ẹrú yẹn ó gbọ́dọ̀ close mọ́ olówó rẹ̀ torí pé nǹkan ìránṣẹ́ ni fọlọ́wọ́ ẹ̀. Islam wá yọ̀ǹda fún un wípé ó lè rí ojú ẹlẹ́hàá náà. Kókó nù ibi tó ti jẹ mọ́rọ̀ ẹ̀há nù. Wàyí níbo lẹrú wà mọ́ lónìí? Àtà ní Saudi kò sẹ́rú ń bẹ̀ mọ́, ní Nàìjíríà lọ́dọ̀ tí wọ́n ń bí kò sẹ́rú ń bẹ̀ mọ́. Ohun tí ń bẹ lọ́mọ ọṣẹ́, ọmọ ọ̀dọ̀, ọmọ ọ̀kọ́ṣẹ́, wọn ìṣẹ́rú o, wọn kì í ṣe ẹrú. O lè gbé ìdájọ́ àwọn mọ́lákàtí àìmọ́nù lé orí kùdàmá àwòkàdìmát, o lè gbé ìdájọ́ ọbẹ̀ yẹn lé àwọn ọmọ ọ̀dọ́ lọ́kùnrin lórí o, kò jọra wọn o. Ìwọ tó ọjọ́ kan ẹlẹ́à tó ọlọ́mọṣẹ́ tó wá gá sí pé ọmọṣẹ́ lọ́kùnrin rẹ lọ máa rán lọ lé pé kó lọ bá ọ fọṣọ, kó lọ bá ọ ṣègbá, kó lọ bá ọ ṣàwo, kò gbọ́dọ̀ ní access sí ojú ìyàwó rẹ tó jẹ́ ẹlẹ́à o. Ìwọ ẹlẹ́à náà tó jẹ́ ìyá fashion designer tó.
tó ní ọmọ iṣẹ́ lóbìnrin, tó ti yé, gàgà gbọ́dọ̀ wà láàrin ọmọọṣẹ́ rẹ àtọkọ rẹ o. Bó ṣe wà ní líkì ló wà ní gbàǹjà o. Ìyẹn nìyẹn báwọn. Ó di ìrìn mélòó báwọn? Ó di mẹ́wàá. Awi tábìrìnà gọ́ìrì ulìlì ìrìbà mínà rìjàl. Awi tábìrìn tàbáwọn tábìrìn. Àwọn ni tábìrìn? Kìí ṣe àwọn tábìrìn ni àwọn ẹni rere tí wọ́n tẹ̀lé àwọn sọ̀hábà láyà yìí ń sọ, nítorí pé lójú ẹsẹ̀ lẹ́yìn gbólóhùn awi tábìrìn, gbólóhùn gọ́ìrì ulùlì ìrìbà mínà rìjàl ó tẹ̀lé. Ìyàtọ̀ sí olùtẹ̀lé ẹnìkan ní ń pè ní tábì, ẹni tó bá tẹ̀lé ẹnìkan ní ń pè ní tábì. Ọlọ́run á yan yàtọ̀ sí ẹni tí ó ní nǹkan ọmọkùnrin, yàtọ̀ sí gọ́ìrì ulùlì ìrìbà mínà rìjàl, yàtọ̀ sí ẹni tó ní nǹkan ọmọkùnrin. Ìyẹn ni pé àwọn dìdìrìn ọ̀dẹ̀ ń datọ́ lọ́kùnrin alágímọ̀jẹ̀ka tó ga sí pé àwọn tí wọn tẹ́ bá ti rí ẹlẹ́yà kan tí ń lọ, wọ́n gbà tẹ̀lé lẹ́yìn. Ẹlẹ́yà sẹ́ni kí tẹ́ fẹ́ là, ẹlẹ́yà sẹ́ni lábọ́ tẹ́ fẹ́ fọ̀, sẹ́ni tẹ́ fẹ́ gbẹ́, àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, tó ga sí pé àwọn yẹn máa káàkiri àdúgbò tí wọn. Wọ́n máa bóbi nǹkan bá lọ ọjà ní ìsìn, ẹ máa rí àwọn alábàárù tí wọ́n máa tẹ̀lé àwọn yẹn káàkiri. Tábì náà làwọn náà, àmọ́ àwọn tí wọ́n lè jẹ́ ululu riba mina rijal, àwọn lè jẹ́ ẹni tó ní nǹkan ọmọkùnrin lára. But àwọn eléyìí gọ́ẹ̀rì ululu riba mina rijal, àwọn eléyìí àwọn ò abẹ́ tí wọ́n condemn ní for life. Ọlọ́run ti condemn ẹ̀, wọ́n kàn lè fi tọ́ ni, kò lè gbérí láíláí. Kódà kí wọ́n ṣe medical surgery fún, kò lè gbérí, kò ní repair, kò ṣe repair. Ọlọ́run ti dá bẹ́ẹ̀ pé bí ó ṣe wáyé nù, bí ó sì ṣe lọ nù. Àdánwò méjì níbẹ̀ lára rú ẹni báyìí. Àkọ́kọ́ ní ó gẹ́ tábìín, ẹ̀ẹ̀kejì ó tó wá jẹ́ gọ́ìrì ulilè hiriba mina rijal. Ìyẹn ni pé ó jẹ́ni tí máa fẹ́ tẹ̀lé ẹni tí ń wá iṣẹ́, ẹni tó fẹ́ gbéṣẹ́ fún yàn ṣe. Ó túmọ̀ sí pé kò wulẹ̀ ní ọpọlọ kankan tó lè fi jókòó pé iṣẹ́ wo gan lèmi gan fẹ́ ṣe tí ó jẹ́ iṣẹ́ tèmi fún ara mi, kò sí ọpọlọ yẹn fún un, la fi pè ní ọ̀dẹ̀. Lẹ́yìn náà ó tún wá jẹ́ àgbá ọ̀dà, ó jẹ́ òkóbó, ẹni tó gá sí pé abẹ́ rẹ̀ sẹ́ kò tiẹ̀ ọkọ̀ sámọ̀ pé títọ̀ bá ń gbọ́n òun, ibì kan ń bẹ títọ̀ tí máa ń jáde ni. Wọn ò lè béèrè pé ka functions àti duties abẹ́ rẹ̀ kọ́ka mọ́, kò mọ tí ń jẹ́ bẹ́ẹ̀. Ọ̀rọ̀ rẹ̀ bí ọ̀rọ̀ ẹni tó lọ ń dá tí ò fún lójú látọ̀run wá, kò sẹ́ni tí ò fún lójú ní ayé. Ọ̀rọ̀ rẹ̀ ó dàbí ẹni tó lọ ń dá tí ò fún ní ìgbọ́rọ̀ láti ọ̀run wá, kò sẹ́ni tí ò fún ní ìgbọ́rọ̀ láti ilé ayé wá. Irú ẹni bá ní kì í ṣe ẹni tí jẹ̀díjẹ̀dí mú tó ní abẹ́ ẹ̀wọ̀n ọmọ fẹ́ lè mọ́, kì í ṣèyún o, kì í ṣe tábìyìn tí jẹ̀díjẹ̀dí mú o. Só ti yé? Jẹ̀díjẹ̀dí ó lè mú yàn kábẹ́ mọ̀fẹ́ lè mọ́, kì í ṣe ti jẹ̀díjẹ̀dí o. Èyí tó jẹ́ àdámọ́ gangan ni o, tó ga sí pé a ti mọ̀ pé eléyìí àgbọ̀ ọ̀dà ni, confirmed. Òun náà ó lè rí ojú ẹlẹ́yà tó fẹ́ bá lagi, ó lè rí ojú ẹlẹ́yà tó fẹ́ bá fọṣọ, torí pé kò sí nǹkan kan, kò ní sense of sex nínú hormone rẹ̀, kò sí bẹ́ẹ̀. Ọlọ́run ò mọ̀mọ́ kó bẹ́ẹ̀ ni. Ńgbọ́ náà báyìí sí kó bẹ́ẹ̀, dókítà kankan ò lè kó bẹ́ẹ̀. Òun náà wà ní ẹni tí ẹlẹ́hà kan lè ṣe kíni tó lè sì jú fún. Ó di mélòó? Ṣé ẹ̀ sì ká o? Ó di 11. Tọ́yì. Àwòtífìlì alladhina lam yadhharu ala awrati nisa aw tifil, tàbí òpó ńlọ lọ́mọ ọmọkùnrin ọmọ kékeré, alladhina lam yadhharu ala awrati nisa, àwọn tí wọn ò dá ìhòòhò obìnrin mọ̀, àwọn kéékèèké tí wọn ò dá ìhòòhò obìnrin mọ̀. Kí ni ìtumọ̀ pé kò dá ìhòòhò obìnrin mọ̀? Ọ̀rọ̀ pọ̀ lórí ẹ̀. Àwọn kan túmọ̀ rẹ̀ sí pé irú ọmọ bẹ́ẹ̀ tẹ́ ń bá ní fọwọ́ kan abẹ́ rẹ̀ kò mọ bí tí ó fọwọ́ kan, wọ́n ní kò dá ìhòòhò obìnrin mọ̀ nù. Àwọn kan ní ìtumọ̀ rẹ̀ ni pé kò lè rí ìhòòhò obìnrin, kò mọ tí ẹ máa lò fún, kò mọ tí ẹ máa lò fún. Ọlọ́run tí ì gbé òye yẹn sínú ọpọlọ ẹ̀. Àwọn modern tafsir àwọn àtúwà fi kún pé in those days tí àyà ìsọ̀kalẹ̀, sex activities ọ̀pamọ́ fún ọmọ wẹ́rẹ́, ntọ́jẹmọ́ ìbálòpọ̀ lọ́kọláya ọ̀pamọ́ fún ọmọ wẹ́rẹ́, débi pé ọmọ wẹ́rẹ́ tó bá dàgbà tó bàlágà tó fẹ́ ṣègbéyàwó, wọ́n ṣẹ̀ fún ní tírénì bí ó ṣe ṣe ìbálòpọ̀ lọ́kọláya ni, nítorí pé kò rí rí, kódà kò jẹ́ ẹ̀ẹ̀kan péré kó rí àwòrán pé ọkùnrin kan ń bẹ lórí obìnrin kan, kò rí rí. Unlike nowadays tí gbogbo rẹ̀ ti lu jára wọn tí ń pè ní ayélujára. Ayélujára nílùkulù ni, kò lu dáadáa, ìlú mùsíbà ló lu. Ọmọ tí ò rí activities sex nínú ilé tó bá ti bẹ̀rẹ̀ sí ní lo handset, ohun tó ti rí kò ṣeé mẹ́sọ̀, kò ṣeé fọ̀pá wọn mọ́. Ojú ẹ̀ ti rí in tó gùn ju in tí bàbá rẹ̀ àti ìyá rẹ̀ rí lọ. Oríṣiríṣi in tó lè mú kí Ọlọ́run ó bínú payé rẹ́ ń bẹ lórí handset. Ọlọ́run kan ṣe bẹ́ẹ̀ ni, torí pé ọba tí kì í yapa àdéhùn ni. Tí bá máa yapa àdéhùn ni, ọ̀kan nú àdéhùn tí ọba àkọ́kọ́ yapa ni pé ká yóò parẹ́ lójú ẹsẹ̀ ní ti aburú tí ọmọnìyàn ti gbé sórí handset. Ìwọ náà ó mọ̀ bẹ́ẹ̀, gbogbo owó tó bá wà lórí Facebook, gbogbo tí mo ń sọ yìí yóò yí ọ, pàápàá jùlọ Facebook, ó tún Twitter, o èwo tún ni Estimi, ó ti dáa. Wàláì, n tó pa ilé ayé ọmọnìyàn run ó ti wà ń bẹ̀. Kò ní ìdí kọ́ ọmọnìyàn ṣe ẹ̀ wá ìparun lọ títì. Tó bá ti mú handset ẹ̀ lọ́wọ́ tó sì ń wá parun, handset kòńkó lòun, n tó lè pa ilé ayé ẹ̀ run ó ti bá kó bẹ́ẹ̀. Ìyẹn ti wá mú kí àwọn ọmọ wẹrẹ kí wọ́n wà expose. Ó ti jẹ́ kí ojú àwọn ọmọ kéékèèké ó là nílàkulà. Tẹ́lẹ̀tẹ́lẹ̀ ni à ń sọ nípa fíìmù tí wọ́n máa ń wò, pé àwọn fíìmù yẹn eré ọ̀dọ́ kan bẹ́ẹ̀ ẹ̀ ìyẹn ti hold, ó ti hold. Bọ́bá ní wọ́n wò tẹlifíṣàn, tó ra tẹlifíṣàn, àmọ́ tó ra handset. Ẹ̀ mọ́ tó wá fọ́ níbẹ̀ ni pé irú bàbá yìí nìsín, set tí wọ́n ń lò, wọn ò mọ Facebook kankan o, àbí bàbá old man ni wọ́n, wọn ò mọ Facebook kankan tí wọ́n o, wọn ò mọ Instagram kankan o, lẹ́yìn kí wọ́n pé èèyàn, kí wọ́n gbé ìpè. Ṣùgbọ́n àwọn ọmọ tíyàn ń bí tó oníṣe bí kò ní set, set yẹ gangan ló fi ń ṣiṣẹ́ òun. Sẹ́ẹ̀tì rẹ̀ gangan ló fi ń sọ sẹ́wọ̀n. Ọmọ mi ò ní sẹ́ẹ̀tì tóòtọ́ ń pa pé wọ́n wà ní primary school, bẹ́ẹ̀ ni, àmọ́ sẹ́ẹ̀tì òbí rẹ̀ tó bá ti mú lọ́wọ́ báyìí, tí yẹ̀ bá ní kí ló ń fi sẹ́ẹ̀tì ń ṣe, ó lè ní mò ń play game. Wọn ò play game mọ́, game náà tuntun lọ, wọn ò play game mọ́. Aburú yẹn ti wọ pé aburú ńláńlá tí wọ́n gbẹ́gùn síbẹ̀, òun gangan ni wọ́n ń wò. Bàbá blue film yóò gbé bọ́ọ̀tà ń bẹ̀, yóò mọ̀ wò, ó sì mọ bí ó ṣe háìdì ẹ̀ bọ́ọ̀ gbà lọ́wọ́ rẹ̀. Kóòdì burúkú ń bẹ ní agbárí wọn, kóòdì burúkú ń bẹ ní agbárí wọn. Àfikọ́ lọ́wọ́ là wá ní o. Bí kọ̀ǹpútà ṣe mú dáadáa wá ló mú dàkejì wá o. Ẹ̀ńtọ́ lọ́n bá là lọ́lọ́run kó yọ ń bẹ́ o. Wàláì, ó ti demoralize àwọn ọmọ. Ibi tẹ́ ẹ̀rọ kan páwọn ọmọ yẹn ti dé, wọ́n ti débẹ̀, wọ́n ti kọjá bẹ̀. Ọ̀rọ̀ wá di báwo la ṣe fẹ́ tú alladhina lámúyẹ́díhàrú àlá àwòrán nìsa pẹ̀lú technology age tá a wà yìí, àwọn ọmọ tí kò dá ìwòwò obìnrin mà, tọ́mọ sì ti mọ tí ń jẹ́ blue film lórí ansẹ̀tì. Ọ̀rọ̀ ti wá di pé wo ọmọ rẹ dáadáa, wò dáadáa psychologically, kí ni àwọn nǹkan tó lè rí sọ nípa rẹ̀? Wọn náà ti máa rí àwọn ìṣesí kan. So ọ̀rọ̀ ti di pé wá wo ọmọ tó pè lọ́mọ kékeré gangan, sọmọ kékeré náà sì ni àbọ̀mọ kékeré lójú àgbà níkùn. Wò dáadáa, wò dáadáa. Ọwọ́ àwọn wọ̀nyẹn wọ́n jẹ́ mélòó báwọn? 12 nìkan lọ́lọ́run kà lẹ̀ tí wọ́n lè rí ojú ẹlẹ́yà. Lẹ́yìn náà Ọlọ́run tún wá ní òfin míì tó rè o, wàlá yẹ̀dẹ̀rẹ́bùnà bí arújúlẹ̀hìnà lè yóò lámà máa yukhfina min zinatihinna. Àwọn obìnrin, ìrìn tóbìnrin ó yàtọ̀ sí ìrìn ọkùnrin o. Obìnrin ò gbọ́dọ̀ wá máa rìn kó máa fi ẹsẹ̀ rẹ̀ kanlẹ̀ kó kó kà bí ọkùnrin. Níjọ́wọ́n àná wọ́n kọ́ wa ń léèwé pé bọ́ ọ bá mọ̀wé rẹ bàtà rẹ̀ á dún kókó ká. Obìnrin ò gbọ́dọ̀ rìnrìn kókó kà, nítorí pé obìnrin nínú àdámọ́ tiwọn ni pé wọ́n máa to nǹkan mọ́ra, nǹkan ọrùn tí wọ́n máa mú sáǹdì wá, nǹkan ọwọ́, nǹkan ẹsẹ̀ tí wọ́n máa mú sáǹdì wá. Tó bá wá ń rìn tí gbogbo ẹ̀ ń ṣe jíwín jíwín jíwín, àwọn èèyàn máa mọ̀ pé obìnrin yìí ẹbìtì ni. Má jẹ́ kí wọ́n mọ̀ kẹ́bìtì ni ọ́, kọ́ wọ́n bá pààyàn. Tí wọ́n ti gbọ́, má jẹ́ wọ́n dọ̀ mọ̀ kẹ́bìtì ni ọ́, jẹ́bìtì rí ọ lọ sínú yàrá ọkọ rẹ, ìwọ àtọkọ rẹ gẹ́ máa gbọ́ ara yín, má máa fẹsẹ̀ gẹlẹ̀ mọ́ ọba ti jáde. Ọlọ́run ló ṣe léèwọ̀ fún yín bẹ́ẹ̀, ọ gbọ́dọ̀ máa rìnrìn kókó kà. Nígbà wọn ní ọmọ rìnrìn kókó kà, tó wá lọ wọ bàtà tí ọmọ nú kókó kà, sọ ti rí pé ò tí ì gbọ́ yé náà nu, o sì tí ì mú lò. Bàtà rẹ, bàtà obìnrin tó dáa jù ni pé kó máa jẹ́ bàtà tó bá flat, tí ò ní gbà láàyè láti máa dún ìdún kókó kà. Lẹ́yìn eléyìí Ọlọ́run wá ní wàtúbù ila Allahi jami'a ayyuhal mu'minun la'allakum tuflihun. Gbogbo yín pátápátá ẹ ti wà níbi tí ọ̀dà nínú ìṣesí tí ọ̀dà tẹ́lẹ̀. Wàtúbù ila Allah, ẹ wá ṣẹ́rí padà sí ọ̀dọ̀ Allah gbogbo yín pátápátá, ayyuhal mu'minun, ẹ̀yin onígbàgbọ́ òdodo, la'allakum tuflihun, nítorí kẹ́ ẹ lè bá a lè jèrè.
Àyà yìí bẹ̀rẹ̀ pẹ̀lú kúlìtì, àmọ́ ńgbà tí ó parí, Ọlọ́run sọ pé àyù alimuminun. Mo tún fẹ́ fa nǹkan yọ láàárín o. Ńgbà tó bẹ̀rẹ̀, ọ̀rọ̀ obìnrin ní bá bọ̀, obìnrin náà sì ni wọ́n ní ká sọ ọ̀rọ̀ náà fún. Àmọ́ ńgbà tí ó parí ọ̀rọ̀, ó wá ní àyù alimuminun. Àbí kí ló fà á? Àwọn obìnrin wọn ò lè dá ìmánì wọn lò láìsí lábẹ́ àṣẹ ọkùnrin.